Ìròyìn jákèjádò. Ogunlọ́gọ̀ àwọn èèyàn farapa nínú ìjàm̀bá iná tó ṣẹlẹ̀ ní Zamfara. Ọjà Talata Mafara tó wà ní ìpínlẹ̀ Zamfara ni èyí ti ṣẹlẹ̀ láàárọ̀ àná o. Àwọn èèyàn ń dúnàádúrà lọ́wọ́, arákùnrin kan wá ra ẹ̀tù sí ìbọn rẹ̀ lọ́jà náà. Ibi tó ti ń ki ìbọn náà ni ó ti bú gbàmù mọ́ ọn lọ́wọ́. Kì í wá ṣe pé ó bú nìkan o, ó bú mọ́ àwọn ẹ̀tùbọ̀ yòókù tó wà nílẹ̀, nàrá bá ran báǹbù lọ́wọ́ o. Àfi gbòlà níná dé, iná náà pọ̀ tó bẹ́ẹ̀ gan tó ba nǹkan jẹ́. 50 àwọn èèyàn ni wọ́n jóná nínú ìjàm̀bá yìí, wọ́n fara pa gan tó ṣe pé ilé ìwòsàn tí wọ́n kọ́kọ́ gbé wọn lọ kò lè tọ́jú wọn. Ikọ̀ akọ̀ròyìn kàn sí ilé ìwòsàn ìjọba Talata Mafara tí wọ́n gbé wọn lọ. Àwọn òṣìṣẹ́ ibẹ̀ wí pé àwọn ti ní kí wọ́n máa gbé wọn lọ sí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ òògùn òyìnbó Usman Dan Fodio ní Sokoto nítorí pé ó ju ohun tí àwọn lè tọ́jú lọ. Àlàyé náà tẹ̀síwájú pé bí àwọn bá tiẹ̀ gbìyànjú láti tọ́jú wọn gan, àwọn kò ní àwọn irinṣẹ́ tó kúnjú òṣùwọ̀n tí àwọn lè lò. Wọ́n wí pé àwọn èèyàn náà farapa gidi gan ni, kì í ṣe kékeré rárá. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn ṣàlàyé pé iná náà kò ní òun kò ba gbogbo ọjà jẹ́ o, ọpẹ́lọpẹ́ àwọn panápaná tí wọ́n kojú rẹ̀. Alága ìjọba ìbílẹ̀ Talata Mafara, Yahaya Yari, wí pé òun wà ní Sokoto pẹ̀lú àwọn èèyàn náà o, àmọ́ ó kọ̀ láti sọ ipò tí wọ́n wà báyìí. Gbogbo akitiyan láti kàn sí iléeṣẹ́ ọlọ́pàá kò yọrí sí rere lásìkò tí a kọ ìròyìn yìí. Ìròyìn jákèjádò.